Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mohbad, òun ní ká extend sí Kàrímọ́, ká dẹ̀ máa bẹ Ọlọ́run kọ́lọ́run jọ kó lo Kàrímọ́ kó bá wa liberate ìyá Mohbad. Ṣẹ́rí táwọn méjì yẹn bá ti lè lẹ̀ pọ̀ àti rí solution sí gbogbo nǹkan tá à ń wá. Kàrímọ́ lọ bá bàbá Mohbad o, kò lọ bá bàbá Mohbad o, a máa rí solution. But nǹkan tí mo ń gbàládùra jù lọ, tí mo dẹ̀ mọ̀ pé solution yẹn is coming near, ó tẹ̀ ti súnmọ́ ni, ní kí ìyá Mohbad kó lo opportunity tó wà ń ta yìí, kó tètè liberate ara ẹ̀. Tó bá mọ̀ nǹkan tó ń jẹ́ liberate, ẹ bá mi sọ fún pé kó lọ tú gbogbo pẹrẹpẹrẹ, kó tú síta. Tó bá máa tú tú Kàrímọ́, kó tú, tó bá máa kí gbogbo ẹ̀ fọ́ lójú, because lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, èmi mọ̀ pé case yìí, ọwọ́ àwọn ọ̀gá wà ń bẹ̀, ọwọ́ àwọn bàbá bàbá wà ń bẹ̀. Ṣùgbọ́n tí ìyá ayé ò bá jẹ, tí ìyá òfin ìjọba ò bá jẹ Wùnmí àtìyẹ́, wàláì wọn ò lè mú tọ́ lọ́wọ́n ọba jẹ, because nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìyá Kàrímọ́, tó bá jẹ́ èmi ọ̀tá mi ni, wàláì mi ì tẹ̀lé dúró sílé ayé, má ti lọ ṣe nǹkan burúkú fọ̀tá mi. Báwo ló ṣe máa wà láyé tó máa dẹ̀ da àárín àwọn ọmọ ẹ rú, tó ń wá tó máa ṣe rádaràda láàárín àwọn ọmọ ẹ?
Nítorí nǹkan tó fẹ́ jẹ.
Ọkọ ẹ̀ wá máa sọ fún pé nǹkan tó bá wọn kọ ni kó ṣe fún nǹkan tó bá àbá irú abiyamọ bẹ́ẹ̀.
Nítorí nǹkan tí ìyá yẹn fẹ́ jẹ.
Abiyamọ yẹn ní 21st century tá a wà ní 21st century yìí, kó lọ jáwọ́.
Hopes. Hopes. Hopes.
Mọ̀ pé púpọ̀ náà àwọn apọkọjáyé yẹn, nǹkan tó ń ṣe nìyẹn lọ́ ṣe ń support ìyá yẹn, because kò sẹ́ni tó máa support bójú ọmọ èèyàn ló ń ṣe aburú.
Kò gbọ́.
Wọ́n máa ń sọ pé ká panupọ̀ ká bá ẹni yẹn wí ni. Kí ló dé tá lè panupọ̀ ká bá ìyá Wùnmí wí? Nǹkan tó ṣe yẹn is very bad. Òun náà fúnra rẹ̀ dẹ̀ mọ̀ nínú ọkùn ẹ̀, òun lẹ̀rù ṣe ń bà á.
Àwọn tó ń support ìyá Wùnmí, olórí burúkú ìyá làwọn náà máa ní àwọn àṣìṣe máa mọ̀, wọn ò dé ní ìyá tó dáa.
Ọmọ náà ni ẹ wọ.
Step ìyá wọn lọ gbé wọn lọ ṣe ń sọ rubbish nípa Kàrímọ́ pé ṣe yẹ kó máa tàn sí ìyẹn síta, ṣáṣìírí ló wá ń tú síta yẹn.
Ìlú yìí la wà tí à ń gbé ìyá Mohbad ṣépè. Wọn ò pariwo ń gbà yẹn o. Wọn ò sọ pé kí lóye táwọn èèyàn ń ṣépè fún ìyá Mohbad, ọwọ́ ń ṣépè fún ìyá Kàrímọ́ sí, ẹ wá ń pariwo, ẹ wá ń pariwo pé ń ṣépè fún ìyá Wùnmí.
Àwọn mẹ́ta lọ ní account Mohbad lọ́wọ́ tó ń fi account Mohbad gbowó: ìyá Túndé, ìyá Wùnmí àti Wùnmí.
Wọ́n wá sọ ọmọ yẹn di oníṣẹ́.
Àtijọ́ tí ọmọ Kàrímọ́ yìí ti jáde, wàhálà ìfọkànbalẹ̀ ò bá wọn. Èmi dẹ̀ ti mọ̀ pé tó bá ti jáde báyìí, problem máa ṣẹlẹ̀. Ó kù only few days àbí how many weeks ló kù sí death Mohbad kó máa pọ́dún kan. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bó ṣe ń pa báyìí ló máa máa jáde, bó ṣe ń pa ló máa máa jáde, because Ọlọ́run mọ̀ pé ìmọ́lẹ̀ lọmọ yẹn. Ó dẹ̀ dìgbà tí ìmọ́lẹ̀ yẹn bá tàn kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ kó tó parẹ́. Wùnmí, ó fẹ́ ó bá wù ẹ́ kó lọ sá sínú wo lẹ̀, ó máa jẹ̀yà ìṣẹ́ ẹ̀. Kò sí bó ṣe lè ṣe. Ọ́ ń bú ẹ̀gbọ́n ẹ̀, ìwọ ò lè kọ́ update pé ẹ fẹ́ gbọ́n mi sílẹ̀. Bó tẹ̀ jẹ́ update ẹyọ̀kan yẹn ló kọ́, ó ti wà òkè fún Kàrímọ́. Kàrímọ́ tí mo mọ̀ ó ti wà òkè, but wọ́n rọ́ support wọn ní ìwọ ń jayé lọ, ìwọ ń ṣe ayé tó ń jẹ tó ní expiring date tó mọ̀. Gbogbo nǹkan tó ṣe fún Mohbad lọmọ yẹn ní lọ́wọ́, because kò lè tú gbogbo ẹ̀ síta. Tẹ́bá yẹn sẹ́ẹ̀tì pé máa wá sórí online wá máa tú gbogbo ẹ̀, kò ní tú síta. Ó máa ní sùúrù, ó máa jẹ́ kẹ́ kàn òun ní egbò. Tẹ́bá ti wá kàn níbi tó ń dùn yẹn, ẹ wá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀. Ẹ tí mọ̀ kankan o. Gbogbo yín tẹ̀lé pé ẹ kí ló wà lọ́wọ́ ẹ̀, ó ti dá tọwọ́ ẹ̀ rẹ̀. Part one ló fún yín yẹn, ó ti ní starring lòún bẹ̀rẹ̀ starring. Tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fíìmù lòún ṣò yín yẹn. Tó bá bí yín da, kí gbogbo yín kẹ́ parapọ̀, kẹ́ tún lọ sọ ṣí ọ̀rọ̀. Kàrímọ́ máa jáde part two lálẹ́, ó máa jáde láàárọ̀, ó máa jáde lọ́tùnla, every day. Àwa wà lórí show ẹ̀, àwa máa dúró tì tán ni, àwa máa dúró tì tán ni, because bá ṣe dúró ti bàbá Mohbad ń gbà ẹ̀ ní tá à ń gbé bàbá Mohbad ṣe pé tó dẹ̀ yẹ pé another narrative lẹ gbé wá, bá ṣe máa padà lẹ́yìn tẹ̀yìn náà nìyẹn, tá máa padà lọ bá, tá máa lọ bá Kàrímọ́, la máa dúró tì tán. Ẹni tó lọ́n bá ti wà pẹ̀lú, kò sẹ́nikẹ́ni tó lè gbé ṣubú. Kàrímọ́, nothing do you. Ṣeré ọwọ́ ẹ, ìyá tí ò bá jẹ́yà fún èèyàn, èèyàn náà máa tẹ ojú ẹ̀ mọ́lẹ̀. Lóòótọ́ ni mo sọ, ó gbúdọ̀ tẹ ojú ìyá yẹn, kó tẹ bálabàlà. Tó bá tẹ bálabàlà, ó máa wà force láti jáde wá sọ tẹnu ẹ̀ náà. Tí ìyá yẹn ò bá sọ tẹnu ẹ̀, lè rí nǹkan kan tó ń lọ. Wùnmí fún ara ẹ̀ máa jáde wá sọ tẹnu ẹ̀ níbi tó bá dé, níbi tó bá dé. Wọn ò tí ì mọ nǹkan kan. Ẹ rò bẹ́ẹ̀ ẹ lè máa kọ́ ọmọ ọlọ́mọ láyà jẹ. Ẹ gbà lẹ́yìn ọ̀tún tọ́ ẹ wá ní pé kó má fi gé yín jẹ. Ó máa gé yín jẹ mọ̀nà káyì. Ìwà burúkú, ìwà ìkà, òun lọ́wù fún Kàrímọ́ yẹn. Ìwà burúkú, ìwà ìkà. Ọmọ ọlọ́mọ òde ó ní integrity. Integrity tó ní yẹn ló fi jẹ́ kó wo pé ah, òun gbọ́dọ̀ sóbà, òun gbọ́dọ̀ padà wá síta wá bẹ̀yàn. Ó dẹ̀ bẹ Dẹ̀ wá balẹ̀ mọ́ láti ìgbà tó ti bẹ bàbá Mohbad gbà, ẹ̀mí wọn ò balẹ̀. Wọ́n jáde lójú méjì. Ẹ má rí tó ń lọ.
Ó sọ ẹjọ́ Ẹjọ́ ẹni ìdí.
Èmi kò lè sùn. Ó ń streamline.
Ẹ hold on.
Ẹ má jẹ́ kó káwa pa stream ẹ̀. Má jẹ́ kó.
Màá pè é padà. Hello, the hopes.
Mo dúró ná.
Ẹ ó yá.
Ní nice day.
Ó yẹ sọ̀rọ̀. The African shop.
Thank you.
Mi ti ń gbọ́ àwọn program yìí láti ẹ̀kọ́ mọ́ ẹ kó dàbẹ̀ nípa àwọn èèyàn wọn sọ̀rọ̀ débi tí Kàrímọ́ sọ ọ̀rọ̀ kan dé. Ó sọ pé tá a bá wo railing sí inú ilé Mohbad yẹn, ọkọ pé ibi inú ilé ẹ̀, ibi yàrá ẹ̀ ló ní ìjáde sí òun níbi railings yẹn. Ipe yàrá ẹ̀ ló wà níwájú railings, ipe tá bá bọ́sà òun ló kọ railings yẹn. Definitely, bóyá ó lu Mohbad bọ́sà láti yàrá ẹ̀ débi railings yẹn.
Bóyá tiẹ̀ Bóyá jù gbá railings gan ni, bóyá jù gbá railings.
Lánàá. Nígbà pé Kàrímọ́ sọ pé iwájú yàrá ẹ̀ ní railings yẹn wà. So ìyẹn tí wọ́n tún lọ bẹ́ẹ̀ nígbà tó ẹ máa sọ̀rọ̀ sí ẹ̀ Mohbad, wọ́n pa ẹ má sọ̀rọ̀ sí wípé òun gan ẹ̀jẹ̀ bọ́ nínú kíní wọn ni, nígbà tí pé òun tó òun lágídí, nígbà bọ̀ tí ya Mohbad, nígbà tó máa fàdúrà òun náà lọ́wọ́ náà kó ba lè bọ́, ipe ó ń fìyà jẹ gan o, ipe Wùnmí ó ń fìyà jẹ ya Mohbad gidi gan, but ìyá Mohbad kò lè sọ̀rọ̀ nígbà pé òun jára òun lòun fi ètè bọ́, ipe má sọ̀rọ̀ sí ebi nígbà yẹn náà yìí bẹ́ẹ̀ sọ̀rọ̀ sóhun náà, òun ẹ̀ṣẹ̀ já kúrò níbẹ̀ ni. Ó wá bá pé ibi tó wọ́ọ̀sì dé jókòó tá dé dípò máa ń sọ̀rọ̀ sí ìyá Mohbad ṣeré ni, nígbà máa jágbe mọ́ wọn, sọ̀rọ̀ sí wọn, nígbà tó bá ti wá sọ̀rọ̀ sí ẹgbẹ́ ìfẹ́ ni pé ìyá Mohbad gan kò gbé fóònù ẹ̀ mọ́, ipe kò gbé fóònù ẹ̀ mọ́, ipe tó pé sọ̀rọ̀ sí yẹn ti pọ̀ jù, ṣe ló máa ń jágbe mọ́ ìyá yẹn. Ó wá tí wá sọ àwọn yẹn pa ipe King White nǹkan ṣèbórí ogun ẹ̀, ó pa ó try o, King White try, but kí ló yẹ ṣe sí ipe ṣe wọ́n lọ́ọ̀dún náà rẹ pé ọ́pùwù ẹ̀ lọ́bẹ̀ sì máa bu láàrin wọn, nígbà yẹn máa ń sọ̀rọ̀ bọ̀ yẹn kọ̀ ra dákẹ́, kò sọ anything. So Mr. Muyiwa wà ní orí program yẹn ní alẹ́ àná. So Madam Queen ó wá lọ pé Mr. Muyiwa lẹ́yìn. Mr. Muyiwa ó wá sọ fún gbàtí Madam Queen wá padà dé, ó wá pa yí pé Sister Karimo, Mr. Muyiwa sọ pé táwọn máa bá yín sọ̀rọ̀, àwọn bàbá sọ̀rọ̀ báwọn máa ẹ fáwọn nọ́mbà yín. Karimo wá sọ̀rọ̀ kan náà pé òun pé ọ máa gba ọ̀dọ̀ ẹni tóun ti gbà bẹ̀ wọ́n, òun náà lọ máa gbà wọlé. Ọ wá pé ta nìyẹn? Ọ wá pé ọ̀dọ̀ Yèyé Kúdí, wípé so dábẹ́ gba nọ́mbà òun kọ́ lọ bá Yèyé Kúdí, wípé so anything tí bàbá bá nídìí lọ́wọ́ òun, òun ready. Kò bá yẹ pé legal team náà ni, òun ready fún anytime tó bá ti ready láti pè é, òun ready fún o. So Mr. Muyiwa náà wà níbẹ̀ ní òkú everything lánàá tó bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀. Àwọn náà ọ̀jẹ̀ tí ń wá pẹ́lẹ̀ láti pè é ọ̀dọ́ ọ̀pọ̀ pé ipò kọ́ lọ gba phone number lọ́wọ́ Yèyé Kúdí, tó bá ti gba phone number yẹn kó sọ̀dà àwọn máa lè mọ ọgbẹ́ everything. Àná ẹ̀mí wá wò báyìí pé ah, tó bá jẹ́ pé ọ̀dọ̀ Bọ̀dá Làtí náà sọ̀rọ̀ yìí ni, tó máa yẹ refer sí wọn nìyẹn pé ẹ lọ bá Bọ̀dá Làtí tó ń fi gba tú yín, tó ń gba tú wọn bẹ bàbá.
Ṣùgbọ́n Àwọn aláìlọ́pọlọ ló bàjẹ́.
Ẹ nà ó sọ lánàá ọgbẹ́ pọ́npẹ́ lọ bá Yèyé Kúdí tó ń fi gba tú ẹ̀gbẹ́ bàbá. Definitely Yèyé Kúdí ti sọ fún wípé ẹni tí táwọn abẹ́ ẹ sọ ló ká máa bá mi. Ó wá sọ fún wọn lánàá yẹn pé wọ́n lánàá yẹn pa wípé ẹ má worry, wípé ó ní nǹkan tóun yẹn sọ bẹ́ẹ̀, nítorí ti gbà wọn yẹn máa ti máa káǹtì ọ̀rọ̀ yẹn. Ó wá kó ní tóun yẹn sọ wípé òun ò lè máa sọ lórí online, but tó bá ti ṣe kinní, àwọn máa yẹ kẹ́ ẹ mọ̀. Òun ni wọ́n lè sọ ní pé wọn ò sọ̀rọ̀ débi gbé nìsín látàárọ̀, wọn ò sọ̀rọ̀ débẹ̀. Òun náà lè sọ, ó jẹ́ kó yọ àná pé ogun náà sì máa jáde. Òun gan fi agídí ṣe é lòun fi jáde, tèmi ìpínlẹ̀ ṣe ọ̀rọ̀ púpọ̀ ń jáde wípé ìyá Mohbad lójú ẹ̀ ń rí kò lè délé sọ, ìyá gidi ń jẹ́ tó ṣe wà yẹn gidi gan níbi tó wà yẹn, but ọ ti mú mọ́lẹ̀. Ó sọ lálẹ́ àná, ọkọ ti mú mọ́lẹ̀ wípé ìwọ̀n wípé kò lè yé yín, wípé ṣáà máa gbàdúrà kò gbọ́. Òun náà wípé kí n sọ.
Alright. Ẹ ṣé gan.
Ẹ rà sà.
Ẹ ṣé gan. Bí apẹ̀rẹ̀.
Kò sọ tó fẹ́ sọ̀rọ̀ mọ́. Everybody ti sọ̀rọ̀.
Ẹ̀mú ń bọ̀ fún wa máa lọ.
Mi update o. Update.
Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ìyá Mohbad àti Wùmí pé wọ́n sì wà ní good terms ni, ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà táwa ti sọ pé tó bá ti sọ pé àṣírí, tó bá ti sọ pé àárín òun àti ìyá Mohbad ti dàrú, Ó máa lọ sọ́dọ̀ ìyá Mohbad, wọ́n máa jọ ṣe fídíò, wọ́n á tún post ẹ̀. Ṣé mọ̀ pé èyí tó fi gbàdọ̀ Ìyábọ̀ Òjó lọ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo pé nǹkan tí Kàrímọ́ sọ pé irọ́ ni, ṣé mọ̀ pé ọ̀dọ̀ ìyá Mohbad yẹn ló tún máa lọ tó á tún jọ ṣe fídíò? Ṣé mọ̀ èyí tó fi gbàdọ̀ Ìyábọ̀ Òjó lọ yẹn, ọ̀dọ̀ ìyá Mohbad á tún gbà lọ.
Ẹ jẹ́ má bínú o, mo mọ̀, I don't know how true it is o. Wọ́n ní Veron máa ń bá Mama Sita sọ̀rọ̀, bóyá tí mi ò dẹ̀ gbọ́ dáadáa. Ẹ gbọ́, ṣé lóòótọ́ lẹ́yìn wo lẹ gbọ́ update?
Wọ́n ní Kàrímọ́ sọ́là náà on this. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ already pé àwọn àṣírí tẹ́ máa gbọ́ lórí justice for Mohbad, ó máa yà yín lẹ́nu. Trust nobody on this justice for Mohbad, trust nobody.
I had it. Eh? Go.
Yes na, àwọn èèyàn ti sọ lórí bí bọ̀dà láti ló ní kó má sọ̀rọ̀ nípa ẹ̀.
Eh?
Yes, àwọn èèyàn ti sọ. Àwọn èèyàn confirm ẹ̀.
Ó ga o.
Tó bá jẹ́ pé yín kọ́, ṣé ẹ máa sọ pé òótọ́ ni? Ẹ wò, ẹ kúrò lórí ẹ̀.
Anyway, wòye ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ èṣù Jùmọ̀kẹ́, ó update.
Now Perry.
Ó ní, "I don restart my life." Ṣé ń gbọ́?
Ta ni?
Ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ má bínú, uncle àti mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Question tẹ́ni yẹn béèrè, mo fẹ́ dáhùn.
Ẹ hold on.
Fáwọn ẹ̀bọ̀n kò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ hold on.
Gbogbo àwọn èèyàn tó ń
Ẹ hold on. Ẹ hold on.
Sá.
Ẹ hold on.
Ok sá, ẹ má bínú.
Ẹ jọ, ẹ bá wa power tap, ẹ power tap.
And follow the host.
Ẹ lọ fà. Ẹ Ẹ power tap, ẹ power tap, kẹ́ dẹ̀ follow host, kẹ́ dẹ̀ share program.
Follow the host. Hello.
Ẹ ṣe.
Ẹ á gbọ́. Mò ń bọ̀ nà, máa pè ń padà nà.
I don restart my life.
Hello, Mr. Latisne.
Hold on, Perry nà. Àwọn ènìyàn tí ń pè gan látàrún. Ẹ káàsán.
Ṣé mo ń ṣe rí ọ̀rọ̀ jókòó ti PayPal yẹn? Ṣé mo nǹkan tó náà ń ṣẹlẹ̀ ni? Tó bá ti wá sórí line, tó bá ti wá gbowó fún ìyá Mohbad, tó bá gba bíi 2 million, á kó bíi 600,000 fún ìyá Mohbad. Ìyẹn ń fàjà wọn náà. So á dẹ̀ máa tí ìyá yẹn bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, á máa sọ̀rọ̀ sí i, á máa bu ṣàkàṣàkà. Ìyẹn mo ti gbọ́ yẹn tẹ́lẹ̀ lọ́dọ̀ MFM pé ìjà yẹn ń lọ lábẹ́ because ìyá ìṣe ni tó kò sí ní pépà ṣe ló ń gbá ya, ló ń fọ̀rọ̀ gbé ya Mohbad lórí, ó dẹ̀ ń gba owó ẹ̀, ó dẹ̀ ń ná. Ṣé mọ̀ pé jókòó ti pépà, ṣe mọ̀ pé ó lè ní ìkan tí ìyá Mohbad ò ṣe bá sọ̀rọ̀ mọ́ dẹ̀ǹgbà tó tún wá lọ jí fóònù yẹn tí ìyá Mohbad mọ̀ pé ó mọ̀ pé kò tí wọn ò ti dá lóhùn nìyẹn. So tí jókòó ti pépà tó bá máa jáde, ẹni kó wá defend ẹ pé kò kì í jówó ìyá Mohbad tó bá dá sí lọ́wọ́. Ẹ ṣe.
Ọ̀ya, mò ń gbọ́ ẹ, Perry, kí n tó gbé call mi.
Ó sọ wípé, "I don restart my life. So say I remember anybody." Ṣé mi nìyẹn o. I no sure say I remember anybody. I don restart my life.
Tí ọkọ ẹ ṣe ẹni tó pè ní husband my youth ṣì wà ní mọ́.
My youth. Ọmọ àlẹ́, ọmọ játijàti.
Apààyàn rí, ó ń restart life.
Àní mò ń gbọ́.
Kí ló fẹ́ restart life ẹ̀ fún? Kò ń ṣe armed robber ló tún máa padà dì ní.
Ẹ
Mọ̀ yí pé ṣẹ́yìn ò mọ̀ yí pé Ìsàòkú another life ni. Another life ní Sàòkú ló ń sọ fún yín yẹn. Another life ní Sàòkú tó bó síbi tó lọ àní another life ní Sàòkú. Èmi ń sọ fún yín, mo fi dá yín lójú pé wọ́n máa pa Wùmí ni.
Ẹ mọ̀ mí náà.
Wọ́n máa pa ló nípa ni.
Tó nǹkan tó ń sọ nìyẹn, another life nìyẹn. Tíyàn bá ti kú, wọn ló tún bẹ̀rẹ̀ ayé mi. So ó fẹ́ lọ bẹ̀rẹ̀ ayé mi ní Sàòkú. That just it.
It is well. Tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ, sọ̀rọ̀ o.
Àánú bàbá ló kọ̀ tiẹ̀ ṣe mí, torí kò sábíamọ tó máa máa gbọ́rù gbogbo nǹkan tí Kàrímọ́ ń sọ ní àná yẹn, tí bàbá yẹn ò ní mí kanlẹ̀ pé ṣé gbogbo àwọn nǹkan tó ọmọ àwọn góòtù rèé nígbà ayé ẹ̀, táwọn ọ̀dẹ̀mọ̀ tó ẹ pé ìgbà tí ìyẹ́ bá ti sọ, tó bá pe bàbá, wọ́n á tún remote ẹ̀, wọ́n á fògùn remote ẹ̀, wọ́n á kó láyà jẹ. Tó bá ti tí ìyẹ́ bá ti sọ, tó bá pe bàbá pé, "Bàbá mi à, mo mà ní nǹkan báyìí báyìí sọ́wọ́ ìyá girlfriend hùn bàbá òun à òun mà ní nǹkan báyìí," bàbá ti pé ó ti gbé gbèsè yẹn, wọ́n á tún mú ògùn wọn, wọ́n á tún kóná mọ́.
Wọ́n á tún mú àyà ẹ̀ tí wọ́n mú àyà, wọ́n gbà àyà ẹ̀, wọ́n á tún mú yẹn, wọ́n á tún remote ẹ̀ tí bàbá yẹn ò fi mọ bó ṣe ń lọ, tó mú ojú ọmọ yẹn tí wọ́n kọ́ ẹ̀yìn ara wọn síra wọn pẹ̀lú bàbá tó yẹ pé bàbá yẹn ló yẹ kó máa lọ, ló yẹ kó máa mọ bó ìgbésí ayé ọmọ yẹn ṣe ń lọ láti ilẹ̀.
Mummy ẹ ṣẹ́wà. Mummy, ẹ ṣẹ́wà.
Ṣá wọ́n mẹ́yẹ̀ wọ́n kọ́ sí àwọn àánú bàbá yẹn ṣe mí gan pé ah, bàbá yìí máa mí kanlẹ̀ pé ṣé ohun tí ó mọ ohun tó ń kóòtù rẹ̀ ní gbogbo gbèsè, gbogbo ìgbà tó wà nínú ayé ẹ̀ tí ó tó wà láyé. Ìwọ Jésù Jùmọ̀kẹ́, ilé ẹ̀kọ́ ló ṣì wà yẹn o. Nàìjíríà tó ti ṣe bí ẹ, ọ máa fi ẹ́ sọ̀kò síbí ni ìsádà kan fi pósí ẹ̀ ránṣẹ́ sílé, kó dì ẹ́ mọ́nú ẹrù nínú plane, àbí kó máa bọ̀ pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́. Ó ò tí ì ríbi sá sí Ojùmọ̀kẹ́.
Alright, bàbá.
Ó sì ń bọ̀ Nàìjíríà, ẹrù ẹ tó dì síbẹ̀ òyìn máa forí ẹ̀ gbé. Ọmọ burúkú, ọmọ òṣì, àwọn ọmọ ìranù tó bí sílùú Nàìjíríà yẹn, ọjọ́ máa pa yín papọ̀ ni. Ẹ ní dúró, Mohbad nìkan lẹ mú lọ, ẹ máa tó mẹ́rin tẹ máa tẹ̀lé lọ. Òjijì lọ́lọ́run máa gba ẹ̀mí yín lórúkọ Jésù. Ẹ ní dúró tó irú yàn gbọ́dọ̀ dúró sáàrin èèyàn. Poison lẹ jẹ́ fún èèyàn.
Mo ní tẹ́ ẹ̀ bá wá, máa mú lára àwọn ìyá yẹn, máa
Mo fẹ́ play nǹkan kan tẹ́ bá ṣiṣẹ́ tán. Àǹtí Búkì, Àǹtí Búkì, ṣé ẹ ti ṣe tán ni?
Sá.
Mo fẹ́ play ẹ̀ka.
Ṣe tán náà fẹ́ play nǹkan.
No, mo ní ẹ ṣe tán, ẹ ṣe tán náà.
Ẹ̀yin máa wo o, lórí ọ̀rọ̀ Gucci, lórí ọ̀rọ̀ aṣọ àti bàtà, ẹ̀yin máa wo, wọ́n máa tó tí wọ́n bá máa jáde, tó bá máa jáde, tó bá máa twist ẹ̀, wọ́n máa sọ fún yín pé Mohbad rà fún, wọ́n máa sọ pé kì í ṣe Mohbad ló ní wọ́n kàn.
Ẹ lọ bọ́ta, ẹ lọ wo àyànfẹ́ abẹ́fẹ́. Abẹ́fẹ́ máa ti ó máa ti wá manipulate ẹ. Abẹ́fẹ́ ó ní manipulate sọnù.
Tó bá máa twist ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wá níṣe ni Mohbad rà fún ìyá Wùmí.
Àrímọ́ náà kó múra ẹ̀ gidi, àwọn evidence ẹ̀ kó jẹ́ kó kọ̀ǹkì gidi, torí bó ṣe wà yẹn nínú group wọn, gbogbo irọ́ burúkú, irọ́ ńláńlá tó máa gbé ká lórí gbogbo ẹ̀ lọ́ti máa wá bó ṣe máa ṣe, torí lórí burúkú transformer lóṣì ó ti ní kó má pé láàbúrò òun mọ wíìtì téèyàn dẹ̀ gbọ́dọ̀ pé láàbúrò ẹ̀ lóòótọ́. Gbogbo ọ̀nà burúkú ló máa wá pé àníṣe tóun bá tiẹ̀ ń lọ sẹ̀, òun máa mú yàn ọlọ́ta Kàrímọ́ kó máa bá lọ.
Ọ̀yà.
Pé bí Wùmí Ọ̀nà ló ti máa rìn pé kóun lè pa Kàrímọ̀.
Hold on, Deborah.
Ikú Kàrímọ̀ ló wá bó ṣe wà yẹn, kì í ṣe nǹkan méjì.
All right. And the crown, kí lẹ fẹ́ sọ lẹ́ẹ̀kan?
Ẹ mi ní dárúkọ Uncle Lati. Nǹkan tí Kàrímọ́ sọ ni pé gbogbo àwọn tá à ń sọ pé anti justice trailer náà gbà àárín wọn kọjá, so gbogbo wọn ń kàn bọ̀ táwọn wá ń pretend sí pé àwọn sì ń follow ara àwọn, àwọn sì ń ṣe pé kálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀. Òun ló ṣe wá dárúkọ Veron, but kò fẹ́ sọ̀rọ̀ deep. Ó kàn ń sọ pé nǹkan tóun fẹ́ kẹ́ mọ̀lẹ́mọ̀ yẹn, ẹ má kọ́wọ́ bọ̀ mí lẹ́nu. Veron náà anti justice ni, ó ń ṣiṣẹ́ fún lágbájá, ó ń ṣiṣẹ́ fún lágbájá. Then number two, Kàrímọ́ mention pé wọ́n tap fóònù ìyá Mohbad, so gbogbo ẹni tó bá ń bá ìyá Mohbad sọ̀rọ̀ àbí nǹkan bá ń ṣe, ó ní kán bọ́ta kan wá sọ tán bá tap fóònù ìyá Mohbad. So most a lot of things náà ṣe fún ìyá Mohbad tó jẹ́ pé one cannot actually blame.
Tíyẹn náà bá máa jára ẹ̀, nǹkan á bàjẹ́.
Ó ní wọ́n tap fóònù màmá yẹn, gbogbo ẹni tó bá ń bá sọ̀rọ̀ báyìí pátá, so gbogbo nǹkan tó ń ṣe fún.
Ṣé mọ̀ pàwọn náà ti sọ bẹ́ẹ̀ gbogbo ìgbà tán lọ change fóònù mọ́ lọ́wọ́?
Yes na, ṣebí Sister Bukky Jesse sọ. Àti ẹ̀ tí gbọ́ yẹn táwọn ti sọ náà pé wọ́n ti gbé pàlàsà kan lé lọ́wọ́ sí i o. Ṣé ẹ rí gbogbo wọn yẹn, wọ́n sì ń padà bọ̀ wá juwọ́lẹ̀. Ọkàn máa sọ fún mi ni pé a máa try fún ẹ, a ṣáà push ẹ, a ṣáà bẹ́ẹ̀ tì í. Tọ́lọ́run bá ṣe, tọ́lọ́run bá kó ẹ yọ. Ẹ̀hẹ́n. Tí gbogbo rọ́ta bá ń pa tó bá gba tọmọ Nàìjíríà tí wọ́n gbà jẹ bẹ́ẹ̀, there is no problem. But ibi táwọn bá ṣàlè sìn ẹ́ dé, táwọn bá ṣàlè parọ́ parọ́ ìdé títí tó bá ti di pé ó dìbò lọ yà mí, wọ́n á padà lẹ́yìn ẹ̀. Gbogbo èyí tó ń ṣe yìí, wọ́n kàn ń tiraka náà ni àtìnáwó tó ti gbà pé ó tẹ ṣáàjẹ́ a máa tì í, ẹ ṣáàjẹ́ a máa parọ́, ẹ ṣáàjẹ́ a máa ṣoríṣiríṣi sẹ́ẹ̀. Tó bá ti di pé kò sọ́nà àbáyọ mọ́, ó ti gudugbẹ́ ti jálè lórí ẹ̀rí pé gbogbo wọn máa fọ́ dàgbé ẹ̀ rí.
All right, ẹ jẹ́ kí máa lọ, àbí báwo?
Mo rò pé lẹ fẹ́ play nǹkan kan nísìnyí, iṣẹ́ gbàgbé ni.
Ah, mo ti gbàgbé. Ẹ̀yin náà lè máa rán mi létí nǹkan tèmi náà ń rò pọ̀.
Ó yẹ bá ń pa tap, ẹ pa tap, ẹ̀yin gifter mi dà, ẹ fún one gift látàárọ̀ ni. Follow the host, ẹ follow host, follow the host. If you never follow this page, try to follow this page. If you don't follow this page, you are missing.
Lẹ́sì sí lọ́rùn, á jókòó ní ìjókòó yà. Ẹ tọ́ mi, ẹ tún kakọ pé èèyàn kan ní kí n fẹ́, èèyàn kan ní kí n fẹ́.
Ah, ah.
Ọ̀rọ̀ tí mo sọ, mo sọ mi kó jẹ́, ẹ tún lọ gbẹ́ lòmí wà. Ẹ lọ gbẹ́ lòmí wà. Gbàtọ́ dẹ̀ dọjọ́ registry làbá àti bá wọn bẹ̀. Ah, mo ní mo rò pé ẹ̀fẹ̀ wá tẹ́lẹ̀ ni.
Ah, ah.
She told me she wasn't coming to my registry. I said, if you don't come, I will hire a mother
Ló bá tán.
that will sit down in your place.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe.
You are not in the best position to choose a husband for me. If you raise me, I can consider and said, okay, mommy ṣẹ́ni tẹ́fẹ́ kí n fẹ́ nìyẹn. You didn't raise me. You now want to choose a husband for me. Kò possible.
Wàá gbà yìí.
I told her if she doesn't want to come, she's not welcome. I thought I'm going to call one of those women tí máa káṣọ sí wọn lọ́rùn tó máa jókòó ń jókòó yà. A dẹ̀ ṣe débẹ̀ la rí tán. Ó ti débẹ̀ pẹ̀lú àwọn tiẹ̀. If you are in the same bondage like me, don't let them use culture to manipulate you. Pé ẹ̀yà ẹni ni ìyá ẹni. If you are dealing with what I'm dealing right now, stand your ground. Don't let them put you in any marriage that you don't like. If your parents don't raise you, your father don't raise you, your mother don't raise you, don't let them impose something on you, because the mother that didn't raise you cannot have any feelings for you.
That's true.
That's true.
They just want to take dowry.
Ẹ káàárọ̀, Sister Karimo.
Ẹ ẹ.
They just want to take dowry because that's why they find husband for you, for them to go and chop money.
Okay.
And they never raise you, but they want to chop for your life.
Ẹ káàárọ̀ jẹ́.
Ah,
Ó tọ́ mi, mo wá mọ́kọ wálé, mo wá ń sọ pọ́kọ ọkùnrin kan ní kí n fẹ́.
Ìyá òṣì.
Gbogbo abiyamọ tó bá tún ń sọ̀rọ̀ kò bá kú gbé sí Sister Karimo lẹ́yìn gbogbo eléyìí tá a gbọ́ tí lady yìí sọ yìí, onítọ̀hún ò ní jèrè ọmọ. Ó ti pẹ́ tí mo ti wà ń bí báyìí tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn, omi dẹ̀ ń jábọ́ lójú mi. Wípé So èèyàn kan ló go through gbogbo eléyìí, ẹ wá lè lẹ́nu àti sọ̀rọ̀ wípé ó ṣe ń sọ̀rọ̀ sí ìyá ẹ̀.
Onílé kọ́ yìí.
Ṣé ẹ rí ẹ sí ní Nàìjíríà yìí? Nàìjíríà yìí náà kọ́ lẹ wà nígbà tẹ gbọ́ wípé ìyá ní kí àbúrò káwọn pa ẹ̀gbọ́n káwọn fi ṣòwò. Ṣó nígbà tó bá pa ọmọbìnrin ìkẹ́ tó máa wá justice fún? What kind of a mother is this? Look at all the experience tí lady yìí ń sọ látẹ̀ǹkan. Ẹ̀yin olórí burúkú kan ẹ̀dẹ̀ pera yín níyà.
Onílé.
Tẹ́ ẹ wá fẹ́ gbé ẹnu òkè yín mọ́ títí sàlẹ̀, tẹ́ bá tún fi sọ̀rọ̀ òdì sí lady yìí.
Onílé yẹn wọ náà. Onílé yẹn wọ náà.
Yes, sir.
Shop náà kò wá gbà yìí. Ẹ máa lọ sọ́dọ̀ Kàrímọ́ kẹ́ lọ máa kẹ́kọ̀ọ́. Èèyàn wa ni.
Honestly. Honestly.
Gbogbo nǹkan tí lady yìí pass through àtẹlẹ́yìn tí Mohbad pass through, àwọn ọmọ tó jáde lára yín máa pass through ẹ̀ lọ́lá àwọn tó ní wákàtí tá a wà yìí. Kí èèyàn tó lè strive all alone with the help of his stepmother, with the help of the father, kó tó lè di nǹkan tó di. Are you people daft? Ṣe ẹ ti sínwín ni?
And my father is not just a father. I went to Lagos State Model College Kankan. Ẹni tó bá mọ Badagry dáadáa Kankan. Ìjàníkí bá ìkan tabakọjá Ìjàníkí, Lagos State Model College Kankan. School kan náà lèmi àti this lady lọ, Mariam Adébóyè, Ṣadémóyè tó ń ṣe fíìmù sìn. She also went to Lagos State Model College Kankan. The same hostel gan la jọ wà. I don't know if she can remember me. So paper kan ló ń san school yẹn o, owó ló ń san bẹ̀.
Can you just imagine a father that stood his ground for her daughter to become somebody? Ó wá di lẹ́nìí, ẹni yẹn tún ó tún wá space nínú heart ẹ̀ láti forgive yín as a mother.
Yet ẹ sì kókùtà ìdání náà láti wá dà sí gàrí ẹni ẹni. Why are some mother like this? Ṣẹ́rí gbogbo ẹ̀yin abiyamọ, lọ́kùnrin ni àbí lóbìnrin ni, is either single father or single mother, tẹ́ ẹ bá ti jìyà tọ́ ọmọ láti kékeré, tóbìnrin kan bá padà wá bá yín wípé òun dé, àbọ́kùnrin kan padà wá bá yín pé òun dé, ẹ gbọ́dọ̀ gbá o. Òun tó ti ṣán lọ láti kékeré náà, tí ò ti tọ́jú ọmọ lọ́kùnrin ni, tí ò ti tọ́jú ọmọ lóbìnrin ni, ó yẹ kó ṣán lọ for life ni o. You don't need to give anybody a second chance. If you give a thief a second chance, ó ń bọ̀ wá jí ẹ, ó ń bọ̀ wá pa ẹ ni.
I have given this one.
Look at her.
I have given her 1 million chance. 1 million chance.
Ṣé ẹ bá mi gbéra yín sí big screen, ẹ jọ̀ọ́?
I'm tired of forgiving her. I am tired of forgiving, forgiving, forgiving her. Ṣé ti ilé ọkọ mi ni mo fẹ́ sọ ni? Àbí tọ̀wọ̀n ọ̀rẹ́ mi ni mo fẹ́ sọ ni? I'm tired of forgiving her. Enough is enough.
All what the mother is after is money. Anything that brings money.
Lẹ́yìn owó, owó tún ni. Lẹ́yìn owó, owó tún ni.
She is not after the happiness of her children. Happiness the children ò jẹ́ lógún rárá rárá rárá. Ká ló jẹ́ lógún ni, you will abandon a girl. Ó wá padà wá after 16 years.
Òun ló kọ̀ sí gbogbo rivalry yìí. Ìyá yẹn ló kọ̀ sí.
Ó wá padà Ó wá padà wá after 16 years. Lẹ́yìn tó tún wá náà, wọ́n tún fi gún ẹ lára, ó tún padà wá until after 4 years.
And let me explain the visa that I got for her. She has a 10 years visa right now. But by 2020, 2027, kí la wà, 2024 àbí? By 2027, she's going to be a US citizen. Visa tí mo gbà fún, in 3 years' time, she will be a US citizen. Tó bá lè ṣe irú ẹ̀ nínú yín, ìyẹn olórí burúkú kẹsàn.
Wo nǹkan tọ́mọ tó tọ̀, ọmọ tó tọ̀, wo nǹkan tó tún ṣe fún ẹ.
Ó deep gidi o.
Hello, Bọ̀dá Láti.
Má.
Ṣe rí àwọn ọmọ Jùmọ̀kẹ́ ò lè yàn.
Ó sì kú o.
Èyí tó máa yàn nínú wọn náà ní tó ṣe dáadáa tẹ́ ẹ rí yẹn, torí pé ẹlòmíì dẹ̀ ló tọ́. Àwọn ọmọ ẹ̀ méjèèjì tó kú ò lè yàn torí pé ọmọ ọlọ́mọ lábẹ́lẹ̀.
Ègún wà lórí wọn. Ègún wà lórí wọn. Ègún ti wà lórí àwọn ọmọ.
Ọmọ yẹn máa mú gbókú ni, ó máa ṣe rádaràda ni. Ẹgbẹ́ gbogbo nǹkan tí Kàrímọ́ náà ń ṣe, gbogbo bó ṣe ní kó lọ kọ́ṣẹ́ tó ń fọ́gà lówó pé kó máa fún ní 1,000, òfó ní zero. Ó yá, ó ní bàbá ẹ̀ náà gbégbèsè pé kó kọ́ṣẹ́, òfó ní zero. Ẹ wo lórí burúkú transformer náà, gbogbo ìgbésẹ̀ tó ń gbé pé kíyẹn náà lọ school, gbogbo ìgbésẹ̀ pé kọ́ ní pé kó kọ́ṣẹ́, ẹ wo rádaràda tó padà dì. Àwọn ọmọ Jùmọ̀kẹ́ ò lè yàn toró gbógun tọmọ lọ́mọ.
Ẹ wo adúrú nǹkan tí Mohbad go through lọ́wọ́ ìyá Wùnmí. Ẹ wo adúrú nǹkan tó ọmọ yẹn go through. Ẹ wọ bàtà, ẹ wọ boxers ẹ, ẹ wọ bàtà, ẹ wọ shoe ẹ, ẹ wọ aṣọ ẹ, ẹ lójútì. Ojútì ẹyọ kan báyẹn ẹ ní.
Honestly, pain yẹn ni mo ní lánàá tí mo fi gòkè lọ sórí platform yẹn tí mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ yẹn. It is disgusting, honestly, honestly.
Bíi pé kí n máa wọṣọ kí ìyá ìyàwó mi dé láti Nàìjíríà gan, wọn ò tó láti wọṣọ mi.
Àyíkù kọ́ má kaṣọ òtútù, kọ́ má kó wa ìsádà, kọ́ múnú tọmọ wọn àbí kọ́ mú wọn lọ sọ́jà lọ rà fún wọn.
Ah, níbo la ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀? Níbo náà ti ń ṣe irú ẹ̀ ńlẹ̀ Yorùbá? Níbo náà ti ń ṣe irú ẹ̀ tán mú jẹ?
Very wicked a woman.
Ẹ mú àná yẹn sọdẹrú, ẹ báyé ẹ jẹ́, ẹ báyé bọ̀bọ́ yẹn jẹ́, kò wúlò fún ẹbí, kò wúlò fara.
Àwọn ìyá òun yẹn lọ́mọ lọ́lé ilé ọkọ ọmọ wọn lọ́mọ akú lọ́mọ ń gbòkun wọn gbójú wíńdò. Olóyè burúkú nìyá òun, ayé ẹ̀ ti bàjẹ́.
Ìyá yẹn gan mọ̀ọ́mọ̀ Perry o, Perry, Perry o, ìyá yẹn mọ̀ọ́mọ̀ sàkó ní Nàìjíríà ní bíkọ́ ìyá yẹn mọ̀ atrocity nǹkan tó ti ṣe.
Ó mọ̀ ọmọ sẹ́ẹ̀, ó mọ atrocity, ó mọ ohun tó ti ṣe sílẹ̀.
Ó mọ̀ọ́mọ̀ sàkó ni.
Abiyamọ wo ló ń ṣerú ẹ̀ pẹ̀lú gbọ́yìn drag ọmọ ẹ̀ going to one year ló dẹ̀ jókòó sí ìlú òyìnbó. Ó jókòó sí ìlú òyìnbó.
Tó bá yẹ pé abiyamọ gidi ni ìyá Wùnmí ni, Wùnmí gan tó ń go through nǹkan lọ́wọ́ ìṣó yẹ kó ṣì wà l'Amẹ́ríkà.
Kò ń ṣe pé kò nítara o. Ṣe mọ̀ pé tí a bá ń gégi nígbó, àwọn kan mọ̀ ibi tó máa wó sí. Ó mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó mì yìí, ó máa wó sọ́dọ̀ òun láàsì ló ṣe sá lọ. Ó mọ̀ pé ó máa wó sọ́dọ̀ òun ló ṣe kéré. Ah, ó mọ̀ nǹkan tó wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Tẹ́ bá follow analysis yìí dáadáa, Ṣẹ́rí, wọ́n fẹ́ máa pa Mohbad díẹ̀díẹ̀ gan ni. Ọlá wípé wọ́n ti mọ̀ kí bàbá Mohbad kò tójú bọ affairs ọmọ ẹ̀ lọ títí, wípé ó fẹ́ mọ oúnjẹ tọmọ oúnjẹ láàárọ̀, ó fẹ́ mọ ilé tó jẹ lálẹ́. Wọ́n ti mọ̀ pé kò kọ́wọ́ bọ̀, so bàbá Mohbad was never a threat to them. Ṣẹ́rí, nígbà tí ìyá Mohbad padà dé, tó tán ti rí pé Mohbad ti ń mú ìyá ẹ̀ mọ́ra díẹ̀díẹ̀, tán dẹ̀ mọ̀ pé a lot ó máa jáde síta tí ìyá Mohbad bá stand the ground ẹ̀ tán náà, ṣe tètè hasten up mission wọn pé ẹ wo, ẹ jẹ́ kó yanjú ẹ̀ kíákíá, tán fi tètè pa ọmọ yẹn so that ìjẹkújẹ tán fẹ́ jẹ á lè jẹ tiwọn nìkan, á lè jẹ tiwọn, nítorí pé wọ́n ti fi ojú rí owó tí wọ́n ò rí rí, tí wọ́n ò rí rí. Kò dẹ́ ṣe pé wọn ò ná ọmọ náà tó lè fún wọn rú ẹ̀. Kàrímọ́ tried for them, but wọ́n rí owó yẹn, wọ́n wò pé ah, owó eléyìí tún pọ̀ o, ó ti dé o. Wọ́n wá wọ́n gbé jókòó síbẹ̀, wọ́n wá plan.
Ṣe ti rí Gucci tí ìyá Wùmí wọ̀? Ṣe ti rí Gucci yẹn?
Kódà tó ní ni.
Àìlọ orí péjì kan fi ní Facebook.
Ọ̀gá o.
Gucci yẹn bad. Gucci yẹn bad. Kò tẹ́ sí.
Ẹgbọ́n tí Kàrímọ́ sọ pé ńgbà tó ń rí Gucci yẹn, òun rí pé à ìyá òun mi níbo ló ti rí Gucci eléyìí?
Original,
Ìwọ kẹ̀, àwọn ti mọ̀ pé pàǹtú ẹ̀yọ̀ lẹ́yìn máa ń ra nǹkan tó ń bò ní tó. In fact, in fact, in fact.
Kí ni nǹkan tó tẹ̀ fẹ́ kọ́mọ yẹn gan ní gan pàápàá, títí mú aṣọ téèyàn ń wọ̀, ẹ tún gbà lọ́wọ́ àti bàtà.
Yọ ẹgbẹ́ account tí owó ẹ̀, nǹkan tó bá tún dídì rírí ẹ̀sẹ̀gùn tó tún fowó rà, ẹ tún gbà lọ́wọ́ ẹ̀. Ah, ìyàwó mi ò ní jèrè o, ò ní jèrè, ò ní jèrè o. Bó ṣe wà yẹn, ò ní jèrè lágbára Ọlọ́run, ò ní jèrè, ò ní jèrè. Tó bá ti yàtọ̀ sí Kàrímọ́, gbogbo nǹkan tó bá ti ara ẹ̀ jáde, ò ní jèrè wọn.
Àmín. Wọ́n wá ń jèrè wọn lọ́wọ́lọ́wọ́ báyìí náà.
Rárá o, kò ní jèrè Kàrímọ́ náà o. Kò ń ṣe fún ikú, kò ń ṣe fún ikú fún Kàrímọ́ o. Kàrímọ́ ti yọrọ ẹ̀ kúrò ńbẹ̀, so kò lè jèrè Kàrímọ́ náà. Ẹ kò lè jèrè Kàrímọ́ náà. Tó bá jèrè Kàrímọ́, that means pé ẹ ṣe sọ pé Kàrímọ́ máa ṣe fún nìyẹn. Kò lè jèrè Kàrímọ́ náà. Kàrímọ́ dẹ̀ máa ṣe dáadáa, á máa gbòòrò sí lágbára Ọlọ́run.
Ọlọ́run ló ní kíyẹn ti tètè palẹ̀ mọ́ gbogbo ẹrù ẹ̀, bóyá ó ti rí pé ibi tí mo wà yìí, wọ́n má lọ poison
Bàbá Mohbad tó wá bí ọmọ ẹ̀, Wùmí wá nail bàbá yẹn pé ó wọṣọ ọmọ ẹ̀, ipò ń wọṣọ ọmọ, ó wá nail bàbá yẹn, ó nail bàbá yẹn. Àṣé ìyá tiẹ̀, àṣé ó wọ bàtà Mohbad.
Àṣé ìyá títí ẹ̀ ń wọṣọ ọkùnrin?
Mohbad ló wọ̀ lọ sí Amẹ́ríkà.
Àṣé ìyá títí ẹ̀ ń wọṣọ ọkùnrin?
Gucci Mohbad nìyá ẹ̀ wọ̀ Gucci.
Àṣé ìyá ti tiẹ̀ ń gbé aṣọ ọkùnrin wọ̀. Ìwọ́de sọ pé bàbá Mohbad ń wọṣọ ọmọ ẹ̀, àṣé ìyá tiẹ̀ gangan ló ń wọṣọ Mohbad. Àwùmí, ó máa go down sẹ́, ó ní jèrè Wùmí. Kò sí bí wàá ṣe ṣe pẹ̀lú gbogbo ipa tó lọ kó nígbèsí ayé Mohbad. Àwùmí, kò sọ̀nà tí wàá gbé gbà. Wọ́n máa pa ẹ́ kẹ́yìn ayé ni, wọ́n máa yẹgi fún ẹni bógo ti ń jẹ́ tọlọ́run, bí ògo ti ń jẹ́ tọlọ́run, bọ́lọ́run ṣe wà tẹ̀mí ẹ̀ ń bẹ́sẹ̀. Wùmí sí ti Adébánjọ, pẹ̀lú gbogbo ipa tó kó nínú ìgbésí ayé Mohbad, at the end of the day, ó jẹ́ kọ́mọ yẹn jèrè, ó jẹ́ kí bàbá yẹn jèrè ẹ̀, ó tún wá fi ikú òjijì, ó tún fi pa Mohbad. Ikú òjijì tó fi pa Mohbad yẹn náà ni wọ́n máa fi pa ẹ́ lábẹ́ òfin ní kòpẹ́kòpẹ́ ní agbára Ọlọ́run. Nígbà tí a bá máa gba ìdájọ́, Wùmí, adájọ́ máa pàṣẹ pé Ọlọ́run máa gba ẹnu adájọ́ dájọ́ pé kí wọ́n lọ yẹgi fún ẹ ní kíákíá ní bógo ti jẹ́ tọlọ́run, Wùmí.
Ní Jésù.
Àṣẹ ọ̀hún gbogbo ẹ̀.
Gucci Mohbad tó wọ̀ yẹn.
Èèyàn wáyé ló wáyé ni.
Kò kúkú ń ṣe wípé
Èèyàn wáyé ló wáyé ni.
Kò ń ṣe pé àwọn adájọ́ ò tí ì mọ òtítọ́ ọ̀rọ̀ yìí, kò ń ṣe pé àwọn Nigerian police ò tí ì mọ òtítọ́ ọ̀rọ̀ yìí, kò ń ṣe pé ìjọba in general ò tí ì mọ òtítọ́ ọ̀rọ̀ yìí, but wọ́n sì ń fàágùn torí àwọn tó sì yẹ kó go down alongside with this Wùnmí ni. Wùnmí nìkan kọ́, àṣírí tọ́lọ́run sì fẹ́ tú pẹ̀lú case Wùnmí, ó sì wà, kò tí ì tú tán, ló sì fa tí delay fi ń wá. Kò dẹ̀ sí bó ṣe lè pẹ́ tó, àṣírí gbogbo ẹ̀yin amòòkùnṣèkà, àṣírí yá tú lórúkọ Ọlọ́run Elédùmarè
Ṣe ẹni tó ó kú tán ìkú, wọ́n gbé senator dìde. Ẹ mọ àwọn tó gbé dìde ní kọ́ lọ́ máa bẹ ìyá Mohbad. Ha. Irọ́ ni gbogbo wọn pa o. Bí Tinubu gan lọ́wọ́ sí i, ó máa lọ, ó máa lọ ní, ó máa lọ, ó máa lọ́lẹ̀ pátápátá.
Ọmọ ọlọ́mọ ra Gucci ẹ̀.
Àdúrà à ń gbàdúrà, àdúrà tá à ń gbà ni pé kí àṣírí tú, àṣírí ikú tó pa Mohbad, kí àṣírí tú. Àṣírí ẹ̀dẹ̀ tí ń tú. Ṣé wọ́n rí tí ẹjọ́ bá ti wá dé court, tí ẹjọ́ ti dé criminal court, ibi tá a máa darí àdúrà wa sí ni pé kí Ọlọ́run gba ẹnu adájọ́ fi dá ẹjọ́ ikú fún Wùmí. Ibi tá a máa darí àdúrà wa sí nígbà tí ẹjọ́ bá ti dé criminal court nìyẹn, kí Ọlọ́run gba ẹnu adájọ́ kó fi dá ẹjọ́ ikú fún Wùmí. Ìkan tá a fẹ́ nìyẹn, Ọlọ́run dẹ̀ máa ṣe.
Lọ yẹgi pa.
A ṣe wípé manipulation power tó fi manipulate ẹ̀, kí ló ń delay case yẹn láti fi wà ní court láti jọ almost a year, odindi ọdún kan?
Wọ́n fọwọ́ ẹ̀ update lójoojúmọ́.
No.
Ọwọ́ ẹ̀ tó fi pọ́ ọmọ ọlọ́mọ yẹn, wọ́n ló máa ṣekú pa ẹ̀ o.
Asunkun símú, ó fi kun pamọ́ ni, bí ó wà níkun á wà ní kẹ̀lẹ̀bẹ̀. Kò sí, you cannot escape it. You are going down, baby Ayọ̀mí, you are going down. O ti lọ. Ìyá ẹ kò rí ẹ tọ́, ìyá ẹ ọkọ kan ọmọ kan, ọkọ kan ọmọ kan.
Ọkọ kan òkú cupboard.
Ṣé ìyá rẹ̀ lórí Ọlọ́run?
Irọ́ ni.
Ọ̀tọ̀ nìyá tó bí Wùnmí fún, ọ̀tọ̀ nìyá tó bí Kàrímọ́ fún, ọ̀tọ̀ nìyá tó tún bí amugbó, amugbó of the nation tó ń sọ, ọ̀tọ̀ lẹ́ni tó bí yẹn náà fún.
Tí ẹ̀yẹ kan gbé fọ́tò yẹn náà jáde tó rán òun ló ń náwó, òun ló ń náwó nígbà tí ọmọ wọn tó láwọn
Ó ń ṣiṣẹ́ ní báǹkì nǹkan. Ó ń ṣiṣẹ́ ní báǹkì tó ń transfer owó nǹkan.
Òun náà ni, òun ni Súnkànmí náà.
Òun kọ́, òun kọ́.
Àrímọ́ ní kò sí, ó ní kò sí Démọ́lá kan bì kankan.
Nǹkan wọ́n sọ pé yẹn cousin nìyẹn jẹ́. Wọ́n ní cousin yẹn jẹ́. Súnkànmí yẹn gangan ni ó tẹ̀, bóyá òun làbúrò ni Wùmí ni àbọ̀wọ̀n lẹ̀gbọ́n.
Òun ni òun ni transformer tẹ̀ Wò tẹ̀lé.
So iye ẹ̀hún Dàmọ́lá yẹn ó ń ṣiṣẹ́ báǹkì ẹ̀, cousin lọ́pẹ̀ yẹn, àwọn ìyẹn ló ń ṣiṣẹ́ ní báǹkì yẹn náà. Ẹjọ́ máa kùn ọ̀yẹ́ o. Olórí burúkú ọmọ.
Ẹ máa níkà o, Ọlọ́run ló mọ nǹkan oríṣiríṣi tí àwọn èèyàn tí mọ̀ tẹ́tí nípamọ́ látọwọ́ ọmọ yẹn.
Drag ìyá Túndé sẹ́, ìyá tó ní ìyá Túndé náà lákàntì tiẹ̀ tó ń sanwó Mohbad sí. Kàrímọ́ sọ gbogbo ẹ̀ lánàá. Ó lóun send òróró sí ìyá Túndé. Ó lóòróró yẹn ẹyọ kọ̀ọ̀kan ní Nàìjíríà sí 58,000 náà ń ta 20 25 ló wà lọ́wọ́ ìyá Túndé, kò sanwó òun fóun, kò sẹ̀ sẹ́yìn tó kàn wá pẹ̀lú yẹn náà. Owó Mohbad tó wà lọ́wọ́ yín yẹn wà láyẹ̀dẹ̀ mọ́mọ́ lọ́mọ má bẹ́ ẹ wá ń san owó ìsìnú àkáǹtì ti yín.
Ẹ wá ń pín owó ọmọ yẹn.
Ó dà pé super story là ń wò, ọ̀rọ̀ Mohbad ti di super story o.
Season film là ń wò, season film.
Wá wo àdírù yẹn lẹ̀, wá lè pè mí kí n join. Kò dá báyìí.
Alẹ́ mi gan sùn lọ ní tá ń lorun yẹ̀yẹ́ báyìí wọ́n lọ́hùn.
Wá sórí ẹ̀ ni o, mo sùn ni, mo sùn fọ́fọ́n ni.
Ìgbà tí máa jí báyìí, mo jí sórí àwọn mọ́mì tó máa ń ṣe abiyamọ ayé yẹn jọ́kẹ́ mi à ẹ wo orun tá ń lọ.
Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́. Hello.
Yes sir, mo gbàgbé kí n sọ nǹkan kan fún yín lẹ́ẹ̀kan. Ẹni ká sọ̀rọ̀ nípa yí pé in 3 years ìyá Jùmọ̀kẹ́ máa become a citizen. Tẹ̀tìrì ní Amẹ́ríkà, tẹ bá fẹ́ become a citizen yẹn, wọ́n máa bí yín ní àwọn questions kan, unless tí wọn bá kí n béèrè question yẹn mọ́. As of right now that I'm talking nìkan ló yà mọ̀ kù. Wọ́n máa bí yín pé, "Are you into prostitution?" Wọ́n dẹ̀ tún máa bí yín wípé because ẹ fẹ́ gba citizenship yẹn under oath ni, wọ́n máa bí yín pé, "Are you into prostitution?"
Mama, mama, àwọ mama, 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 àwọn ò ní interest lórí citizenship.
Iṣẹ́ ti commit
Citizenship kọ́ la fẹ́ mọ̀. Ó yẹ yín.
No, ó ní nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
We are not we are Ó yá, kílẹ̀.
Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ níta. Wọ́n máa wá bí yín wípé ṣé ẹ ti commit crime rí? Ṣé ẹ rí sà, tí wọ́n bá tí Kàrímọ́ ti sọ yí pé òun ò ní gba, òun ò ní revoke green card màmá òun, yí pé iṣẹ́ ọwọ́ ìyá òun ni, òun ò fẹ́ bàjẹ́, yí pé kó máa mú un lọ, yí pé so in 3 years tó máa di citizen yẹn. Ẹ wá mọ nǹkan tí suggestion ni o, ó dẹ̀ there are possibilities kó dẹ̀ work. Ẹ mọ̀ pé ọmọ yẹn ti sọ pé in 3 years, ibẹ̀ yẹn òun ni kí àwọn Anthony bàbá, lọ́ọ̀yà bàbá, ibẹ̀ ni kọ́ ti lọ dúró de ìyá Wùnmí, kí wọ́n lọ, kí wọ́n write immigration, kí wọ́n write American immigration yí pé àwọn nídìí ìyá Wùnmí nítorí pé kí ni ó pa boyfriend ọmọ ẹ̀, property ẹ̀.
Network tẹ́ fi ń pè yìí, Ọlọ́run ló mọ bóyá ń dún báyìí tí mi ti fẹ́ di.
She said she's making sense.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ́
She's making sense. She's making sense. She's making sense. Ọ̀rọ̀ wọn kàn ń lọ díẹ̀díẹ̀ ni. Ó ń lọ dé network yẹn tí wọ́n ń pariwo, but she's making sense.
Lọ́nà tí ẹ lè pè wọ́n padà.
Báwọn ìfẹ́ ni wọ́n pè direct ni. Kí n pe Canada.
Ìyá òun mi ò lè jèrè o. Jèrè o. Mohbad ò ní jẹ́ ò jèrè o. Ọmọ yìí ò ní jẹ́ ò jèrè o.
Network.
Láti jọ́ ti délé ayé. Gbọ́rí. Wọ́n parí case, wọ́n ní láti ṣe fíìmù Mohbad.
Ta ló fẹ́ ẹjọ́? Ta ló wá fẹ́ àti Wùmí? Ta ló fẹ́ àti Wùmí?
Wá lóṣù kan náà tó máa àti ẹ̀ náà ni.
Mi máa ṣe Mohbad.
Ní burúkú ṣẹpẹtẹ.
Ẹ ó dọ̀nù. Ẹ ó dọ̀n. Hello. Ah.
Hello sir, èmi ni mo pè yín lẹ́ẹ̀kan, mi ì mọ̀ bóyá tọ̀dọ̀ mi àbátọ̀dọ̀ yín.
Network yín ni ò dáa.
But ibi tí mo wà, ó wà silent.
Network.
Ok, màá mo lè pe padà by 11:30, 11:40.
Ó yá. 11:40, èmi àwa dó. Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ lẹ́ẹ̀kan.
Ok, mo ń sọ yín pé nǹkan tí mò ń sọ ni yí pé kí àwọn Anthony Bàbá kí wọ́n write American immigration yí pé she has, ó ní ẹjọ́ tó fẹ́ jẹ́ nítorí pé ọmọ ẹ̀ ó pa, because tó bá di yí pé ó fẹ́ di citizen, Karimo ti sọ yí pé òun ò ní revoke green card yẹn. Tó bá ti di yí pé ó fẹ́ di citizen, wọ́n máa bí yí pé ṣó wà into prostitution, ṣó ti commit crime rí, and so on and so forth. Ibẹ̀ ni kí àwọn Anthony Bàbá tí wọ́n ti lọ dúró dè, kí wọ́n write ẹ̀ so that citizen yẹn wọn ò ní lè fún. I bet you, tí wọ́n bá write wọn, I'm giving you 90% guarantee ní pé wọn ò ní fún, nítorí pé kí ni ikú tí Mohbad kú kò ṣẹ̀yìn Jùmọ̀kẹ́. That is what I want to tell you. Ẹ má bínú sà, mo wà bí iṣẹ́, I drop.
All right. Ṣé ti yé, ṣé ti yé yín bẹ̀rẹ̀?
Táwọn ará Amẹ́ríkà gan bá tẹ̀lé máa kọ lẹ́tà gan sìn.
Ẹ follow host, ẹ follow host, ẹ follow the host, follow the host, follow the host, follow the host. Share the show, share the show.
Wọ́n wà lórí platform ilẹ̀ kan mi jẹun gbà tán bọ́ọ̀lẹ̀ ṣá.
Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ má gbà pààyàn tíra o, ẹ tètè lé dànù o.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ rí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ yọ ìyá Wùnmí.
À ń respect ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, fẹ́ kù kọ́kọ́ nù yín o. Olórí burúkú lẹ gbà tíra yẹn, tètè lé dànù kó má kó síba yín lu yẹn o.
Ta ló máa lo àzùnmí kọ́ lọ́mọ Ìyábọ̀ Òjó fún movie yẹn náà? Ìbọn náà ti bẹ̀rẹ̀ ṣàṣàlà.
Èmi máa ṣe Mohbad, èmi máa ṣe Mohbad, máa kó àmì ní dúdú.
Ẹ ṣé wọ́n fẹ́ wàá dẹ̀ ti kú ngbà yẹn.
Gbọ́dọ̀ láti
Bọ́lá tí mi láìpẹ́ nígbà tó kúrò ní ṣùgbọ́n boyfriend.
Ẹ ìgbà tó fẹ́ ṣe Mohbad, ṣé Mohbad wà nù story ni?
Wọ́n máa wà nù story, ṣèbí fíìmù ló fẹ́ act náà, fíìmù ló fẹ́ act.
Ẹ bẹ kí ni Mohbad fẹ́ act báyìí? Kí ni Mohbad fẹ́ act?
Rárá, ẹ máa gbọ́ fíìmù.
Ṣé òkú máa àti fíìmù ni?
Nǹkan tó sọ ni pé tó bá bẹ̀rẹ̀ sí máa ti fíìmù yẹn, Bẹ̀rẹ̀ fẹ́ ṣe Mohbad. On the long run, ó máa padà kú nínú fíìmù yẹn náà ni.
Bọ̀dá láti mọ̀, bọ̀dá láti mọ̀, bọ̀dá láti mọ̀, ẹ má dà bọ̀dá láti ẹ bá mi bọ̀.
Bíkọ́ ìgbà tó wò tó kò rí kárátà tó fẹ́ kí ṣe, Mohbad ló fẹ́ ṣe.
Ó ṣà ní Mohbad.
Dàróṣà ni. Ṣé kò ṣe dàróṣà àbádúrà ni?
Àdúrà ló yẹ kó ṣe náà, kó máa ṣe àpálámbá àpálámbá, èmi mo pa á.
Mo ṣe àdúrà ẹjọ́ tó yọ.
Àti Bukky àti àti ìyá Mohbad.
Because story Mohbad la fẹ́ kọ, kò sẹ́ni máa.
Ká lọ sọ̀rọ̀, orí mi ò ní jẹ́, mo jẹ́, mo jẹ́, mo jẹ́, mo jẹ́, orí mi ò ní jẹ́ láyé mi.
Àwọn dẹ̀ náà fẹ́ àti Mohbad.
Èmi ò rìn dìbí òun.
Jùmọ̀kẹ́ báyìí.
Láti bọ̀dá láti máa act bàbá Mohbad.
Èmi ni producer, èmi ni máa kọ story yẹn.
Bọ́dà láti máa di ọmọ àti bàbá Mohbad, a máa wá báṣì wọn.
Wọ́n máa ní bọ̀dá láti nìyẹn.
Ẹ máa bá ṣì mí nu, ẹ máa fún mi lówó gidi tó wáyé pé ẹ máa bá ṣì mí nu fíìmù yẹn.
Bọ́dà láti wá sọ pé
Ta ló máa act Fúnṣọ́ Adéolú? Fúnṣọ́ Adéolú ló máa act African Television.
Bọ́lá àti Adákúrẹ́ tí wọ́n jẹ kókó.
Àti ẹ ló jọra àbí wọ́n yọ ṣe.
Màá ní, ah, ta ló jẹ kókò mi? Ah, bàbá Mohbad lọ nídìí inú story Mohbad ò lè yọnu story yẹn. Story Mohbad la fẹ́ kọ. Ah, mo gbọ́dọ̀ kọ story yìí.
Bọ́lá láti o, wọ́n ní onílé máa ti Mr. Muyiwa.
Èmi dẹ̀ máa kọ apalamba èmi mo.
Ẹ̀yẹn ló ṣe máa act ìmọ̀ ìmọ́lẹ̀ ìmọ̀ ẹ̀ àdúrà.
Láti èpè àdúrà ẹni tálájọbí máa ba tiẹ̀ jẹ́ lọ́sàn-án yìí.
Mohbad life before he died. Kí ni ìtumọ̀ yẹn? Ṣọlá David, Ṣọlá Wọ́tẹ̀.
Ẹ nǹkan tí wọ́n sọ ni pé ẹni tó bá fẹ́ àti Mohbad, ó máa àti Mohbad. Ìgbé ayé Mohbad kó tó di kó kú.
Wọ́n ti fún yín title fíìmù nìyẹn.
Àwọn ti fún wa title film.
Onílé African TV.
Ah, ta leléyìí? Ẹ má ṣe báyìí, African TV báwo?
Àjọ ń lọ ni o.
Kò jẹ.
Abisẹ̀tì mo ti rò pé nice ni, abisẹ̀tì mo ti rò pé nice ni, àṣẹ nice rárá.
Perfect. Ẹ ṣiṣẹ́ Debbie, ó perfect bẹ́ẹ̀ yẹn. Bọ́dá láti bàbá Mohbad, onílé African TV.
Eh?
Ta ló máa ti Sam Larry?
Wọ́n jẹ́ wọ́n ta ló fẹ́ àti Sam Larry o.
Ẹ̀yin náà lè máa mú.
A máa lọ rent èèyàn tó máa act yẹn ni.
Money speaking, my heart is
Adébí ló máa act Kàrímọ́.
Ara àwọn tí wọ́n ti wà lẹ́wọ̀n, tó ti pààyàn, tó ti wà lẹ́wọ̀n la máa lọ wá tó máa àti Sam Larry.
Because mi ò lè act Sam Larry, mi lè máa pààyàn kiri bẹ́ẹ̀.
Wọ́n ní very we have Aries. Oníjàkú sí ọ̀rọ̀.
Kí ni mo ṣe? Ẹ̀jẹ̀ ta ló kọ̀ yẹn? Ẹ́ ta ló kọ̀ yẹn?
Mi ìmẹ́ni tó
Tí mo láti ọmọ abúlé èmi Àgbẹ̀mísọ́lá, Àgbẹ̀mísọ́lá, Gbẹ̀mísọ́lá ìwọ ọ̀rẹ́ mi.
Tọ́lá fi Mohbad ó ti ẹ̀dá.
Ọ̀rẹ́ mi.
Dandoski àbí kí Dandoski, ẹ jọ, kí lè ṣe mí?
Ẹ́?
Kí lè ṣe mí?
Bọ́dá Láti.
Yes.
Kẹ́ tó fi, mo ti rí pé ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Àwọn náà Wá wá, mo fẹ́ fẹjọ́ ọmọ mi sùn yín o, mo fẹ́ fẹjọ́ ọmọ mi sùn yín.
This is.
Ọmọ wo?
Ọmọ mi, last born mi, ó wọnú studio ìlànà, ó dẹ̀ ba earphone yìí jẹ́, ó dẹ̀ kan.
Ó fẹ́ kọrin ni.
So bó dẹ̀ ṣe kan báyìí, ó dẹ̀ ń kan lójú mi báyìí, mi náà dẹ̀ lanú lẹ̀ bí ìgò tàdá. Mo wá ṣẹ̀ lọ ra ìmíì tuntun tuntun míì ló dá mi gbèsè lánàá.
Ó ta ló wá jẹ̀bi?
Laptop náà, bóyá wọ bí báyìí, bóyá mú tíì, ó dẹ̀ gbé tíì báyìí, ó dẹ̀ dá lórí laptop.
Ṣe because ẹ mọ̀ pé ọmọ kékeré ni.
Laptop wà lé ilé mẹkáníìkì tó ti ń ṣe laptop.
Òun ṣeré ni, ó máa fi pé òun ṣeré ni, kò mọ̀ mọ̀.
Wàláì, mo fẹ́ pọlọ́pàá fún un, ìyá ẹ̀ ló bá bẹ̀bẹ̀, mo fẹ́ pọlọ́pàá.
Ọ̀pọ̀lọpọ̀ bóyá ọmọ ọlọ́pàá máa mú, bóyá àwọn ni.
Mo ti sọ fún ìyá ẹ̀ ipe tí ìyá ẹ̀ bá ti gba child benefit lóṣù yìí, ọ̀dọ̀ mi ló ń bọ̀. Ọmọ ẹ̀ ti dá gbèsè, ọmọ ẹ̀ ti jẹ gbèsè.
Ẹ jẹ́ kí n act adájọ́ báyìí. Ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ṣé mọ̀ pé ẹ jẹ̀bi?
Ṣé mi?
Èmi abẹ́ ìmọ̀ wọ́n ní sáwọn èmi ni.
Ẹ jẹ̀bi pẹ̀lú àlàyé.
Kí ni mo ṣe?
Now,
Ẹni ẹ̀ lanúlẹ̀ pọ́mọ yẹn ń kàn
kí ni ìkíní, kí ni omi kí ló ń wá nínú studio yín tẹ gbé sí orí cup? Ó wà lára àwọn òfin o. Irọ́ o, èmi àti yín jọ mọ̀ nípa kí ni omi tó wà nínú cup, kí ló ń wá nínú studio yín?
Omi kọ́, tíì. Tíì.
Even yàtọ̀ sí pọ́nmọ́ wá.
Omi yàtọ̀ sí tíì.
Ẹ Omi ní yìí sí.
Omi ní.
Máa ń bọ̀dá láti wọ́n ní tíì.
Kí ló dé tẹ̀ protect ẹ̀? Bó jẹ́ nylon bag ní kẹta.
No, mi ì ṣe burglary fún ni.
Laptop tiẹ̀ lè wà nínú studio. Kí ni irú ọmọ kékeré yẹn, kí ló gain access wọnú studio fún?
Ẹ mo fẹ́ máa kọ lórin ni. Mo ti ní ó mọ̀ pé láti kékeré ni máa gbọ́, láti kékeré ni Ṣeun Kútì ti ń jókòó ti bàbá ẹ̀. Mo fẹ́ kóun náà máa jókòó tì mí, kó máa rí bí ṣe ń kọrin búyàn.